Etí tó bá gbà lọ yẹ kó gbà bọ̀ nípa aáwọ̀ àárín K1 The Ultimate, Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, olórí ọmọọba Akilẹ̀ tìlú Ìjẹ̀bú Òde, King Wasiu Ayinde Marshall, K1 The Ultimate, àti gbajúmọ̀ onílù wọn Àyànwọlé tí ó wáyé lọ́jọ́sí, tí Àyànwọlé tó fi lọ sórí ètò Àgbàlẹ̀tù tí ó fi ń sọ gbogbo àwọn nǹkan tó ti wáyé láàrin àwọn méjèèjì. Fídíò yẹn jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Oníwà ń sọ tiẹ̀, ẹlẹ́yìn ń sọ tiẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lórí ìkànnì yìí pé ojú ọ̀tọ̀ọ̀tọ̀, ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀ ni a fi máa ń wo ọ̀rọ̀. Bó ṣe rí lọ́dọ̀ tèmi, ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiyín. Bó ṣe rí lọ́dọ̀ tiyín, ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tẹlòmíì. Bọ́lọ́run ṣe dálé ayé nìyẹn, torí pé a kì í wo ọ̀rọ̀ bákan náà. Inú jẹ́ kókàlùkọ́ máa sọ tiwọn. Ará àwọn tí wọ́n ń bú K1 The Ultimate wípé a látìgbà tí bàbá yìí ti wà lẹ́yìn rẹ̀, ṣé bàbá ẹ̀ wá tọ́ sí àwọn nǹkan rere ní ọ̀dọ̀ K1 The Ultimate ni? Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé ọ̀rọ̀ yẹn dìbò, wípé n tó dùn ó ní bàbá onílù yẹn ń sọ. Ààrẹ tó bú K1, ààrẹ tó yin K1, ààrẹ tó bú onílù Àyànwọlé, ààrẹ tí ó yin Àyànwọlé. Ṣùgbọ́n tá a padà wá rí lẹ́yìn fídíò tó jà rìnrìn yẹn nípa aáwọ̀ àárín àwọn méjèèjì, tá a padà wá rí ni wípé àárín àwọn méjèèjì ti padà wọ̀, K1 The Ultimate àti Àyànwọlé, débi wípé K1 The Ultimate ó gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́, ó gbé fún Àyànwọlé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò mọ bí ìjà ṣe parí láàrin àwọn méjèèjì ní wàá wò ó pé à ṣé mọ́tò ni K1 fi fẹ́ tu bàbá yìí nínú ni àbí bò ló ṣe jẹ́? Ṣùgbọ́n fídíò tí mo fẹ́ mú wá fún yín yìí, mo fẹ́ ká jọ wò ó, mo fẹ́ ká jọ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí. N tó padà ṣẹlẹ̀ lẹ́yìn aáwọ̀ tó wáyé láàrin K1 The Ultimate àti onílù tá à ń sọ nípa rẹ̀ yìí, Àyànwọlé, mo fẹ́ ká wò ó, mo fẹ́ ká gbọ́ àti bí ìjà wọn ṣe parí tó fi di pé àwọn méjèèjì jọ ń ṣe papọ̀, kí K1 The Ultimate kí ó tó wá rò wípé ah, mọ́tò tọ́ sí ọ, ó yá gba mọ́tò. Ẹ jẹ́ àjọ wo, ẹ jẹ́ àjọ gbọ́. Tá a bá wá wò tán, tá a bá gbọ́ tán, kẹ́ jẹ́ kí n mọ èrò àti ìwòye tiyín. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ wípé kò sí ní tó le tí kì í dẹ̀rọ̀. N tí yóò bá sì dáa, àkọ́kọ́ fẹ́ máa rí bákan láti bẹ̀rẹ̀. Bàbá yẹn sọ ọ̀rọ̀ kan nínú fídíò tí mo fẹ́ mú wá fún yín yìí tí mo fẹ́ kí a gbọ́ délẹ̀. Kí ni ọ̀rọ̀ tí wọ́n sọ? Bàbá Àyànwọlé yẹn jẹ́ ó ní ìgbà míì nǹkan tí ó bá fẹ́ dáa yóò kọ́kọ́ dàrú, pé disagreement a máa wà kí agreement àbí agreement ni kó lè wà láàrin ẹni méjì tàbí jù bẹ́ẹ̀ lọ. Ó ní disagreement tó wáyé ó padà yọrí sí agreement láàrin àwọn méjèèjì, tó fi wá di wípé K1 The Ultimate ó wá rò pé ah, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kó wọ́n gbà kóun fi máa ṣẹ̀ṣẹ̀ rìn. Ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká jọ gbọ́. Tá a bá wò tán, tá a bá gbọ́ tán, kẹ́ jẹ́ kí n mọ èrò tiyín, àti wípé tíwà àti ẹni méjì tí èdè àìyedè fẹ́ wáyé láàrin yín tó fẹ́ ọ̀rọ̀ fẹ́ dàbí gbólóhùn asọ̀, ẹ jẹ́ ká máa rántí tí ó máa jáde lẹ́nu wa o. Ẹ jẹ́ ká máa rántí tá a máa sọ, torí pé ẹyin lóhùn tó bá ti bọ́lẹ̀ kò ṣeé mú mọ́, àti wípé ọ̀rọ̀ lè padà parí, ìjà lè padà parí, ọ̀rọ̀ lè padà wọ̀, ṣùgbọ́n tá a bá ti sọ́lẹ̀ ńkọ́, Tó bá ti jáde lẹ́nu wa ń kọ́, ẹ jẹ́ á máa mọ tá a máa sọ, ẹ jẹ́ á máa mọ tí ó máa jáde lẹ́nu wa tí èdè àìyedè ẹ́ tó bá wáyé láàrin ara wa. Kí n má pọ̀ lọ́rọ̀, ẹ jẹ́ á jọ wo, ẹ jẹ́ á jọ gbọ́. Tá a bá wá wò ó tán, tá a bá gbọ́ tán, kẹ́ wá jẹ́ kí n mọ èrò tiyín.
Ìbàdàn ni wọ́n ti ní play bọ̀, èmi ò mọ̀ báwo ló máa play ń bẹ̀ yẹn. So àwọn tó invite mi sí party, so àwọn yẹn wọ́n gbàṣọ fún mi.
Ọ̀ sọ fún yín pé àwọn náà máa play?
Wọn ò sọ fún mi o.
Ok, but ẹ mọ̀ kán bọ̀?
Ah, no, no, no.
Ṣé ọ̀pọ̀ ẹran tí wọ́n pè mí
Ok.
wípé àwọn kan gbàṣọ fún yín?
Ẹ mo kàn ń gbọ́ fìrìfìrì yẹn ni, torí wọ́n fún mi láyé, àwọn tó invite mi yẹn, wọ́n fún mi láyé fì.
Ẹ sọ pé ṣé kí ẹ lọ, mo ní ẹ tó bẹ́ẹ̀ kẹ́ máa lọ, ẹ gbọ́dọ̀ lọ.
So So mo wá wò pé èmi ò mi ò wọ́n fún mi láì fì. So èmi kàn bá wọn nìyẹn pé, ah, báwo wà ní kankan wọn náà, aṣọ ni wọ́n máa fi wọlé. Pé kí ló dé tí mò ń bi àwọn nípa iv kankan, pé ah, ṣe báwo làwọn invite mi?
IV.
Ah, nílẹ̀ òpè tó kò sí wàhálà. So nọ́tọ̀ tí mo ṣẹ̀ wá débẹ̀, mo ṣẹ̀ wá rí i pé ah, lóòótọ́ Aláàjì ló máa, àmọ́ pákà yẹn ni mo rí. So mo ṣe wá dà, so Aláàjì ló wà mí, mo dẹ̀ pé tó, anyway, kò sí wàhálà, ẹnu kí n jókòó ní ibi tí wọ́n invite mi sí ni.
Wọ́n ti fún yín table tẹ́ máa jókòó sí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ok, bàtẹ́ wá jókòó, nǹkan kí ló ṣẹlẹ̀?
So ah, èmi kàn jókòó náà ni pẹ̀lú àwọn tí tó pè mí wá. Èkó làwọn yẹn ti wá. So later, ìgbà tó tó time kan tí Alhaji dé, so normally, kókó ọ̀rọ̀ yẹn ni pé mi ì fẹ́ ká lọ rẹpẹtẹ, but ó kàn jẹ́ pé ká má ṣaláìsọ nǹkan, one or two things, torí pé ká máa ní lọ́kàn pé èyí téèyàn bá ń wojú ń gbà mí, Ọlọ́run á máa wọ ọkàn. So èmi náà mọ̀ pé ìsìlábí pé àwọn tó pè mí sí party yẹn gangan, mo fẹ́ lè ní bóyá àwọn lọ́lọ́run lò pé ah, gbogbo fàákájà ẹ, kò lè parí ní igbá ni kòkó bàbá sásùn ni. So mi mọ̀ pé normally mi fẹ́ báwọn yẹn jà pé ah, so ẹ mọ̀ ọmọ tàn mí wá síbí ni.
Ọkàn yín sì lè gbogbo táyà.
Ọkàn mi le o, but ìsìlábí pé Ọlọ́run wá mọ̀ọ́mọ̀ lo àwọn ẹni yẹn fún mi àti fún Alhaji Wasiu Ayinde. So later mọ́ ṣe wọlé tán lọ jókòó, so mo kọ́ ń rò pé àwọn kan tí wàá bá mi pé nǹkan kan gbá kan wọ́n gbà.
Alájì tó wọlé mọ́ ẹ, ẹ sì ń wò wọ́n?
Ẹ bẹ́ẹ̀ ni.
Bọ́n wọn tí bẹ̀rẹ̀ sí kọrin?
No, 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 no. So wọ́n lọ.
Àwọn ọ̀dẹ̀ wọn pé wà ń bẹ̀?
Ah, mi mọ̀ bóyá wọ́n mọ̀ àbí mi ò mọ̀. But mo ti rí àwọn guys yẹn, gbogbo àwọn, at least mo ti wà ń bẹ̀ for the past bíi 2.5 hours. So kó tó di pálá jíde, gbogbo àwọn people yẹn dẹ̀ rí mi, but mi ò rẹ́ nìkan tí mo fojú jọ. So mo lẹ́yìn pé anyway, ó normal in the sense pé àwọn ẹ̀rù lè máa bà wọ́n pé bóyá tí wọ́n bá gbọ́ pé Ẹ̀hẹ́, so Ó normal.
Ẹ wà ń bẹ̀, pé kí náà wá ń ṣe pẹ̀lú yín? Ọ̀tá.
Mi ò lè blame wọn. So later lẹ́nìkan wá bá mi pé mi bá dẹ̀ lọ kí wọn o. Wọ́n dà, ó wù mí láti lọ.
Ó wù yín?
Mo ní ó wù mí láti Ẹ.
Ẹ sọ fẹ́ nìyẹn? Bó ṣó wù ẹ̀yin láti lọ ń gbà yẹn?
Ó wù mí láti lọ.
Ọkàn yóò kò ga mọ́ bẹ́ẹ̀ ṣe rí wọn?
Ẹ ní àsìkò yẹn, mi mọ nǹkan tó ṣe mí, ọkàn mi ti wálẹ̀. So ó wù mí láti lọ. So mo wá ń sọ fẹ́ nìyẹn, mo ní ó wù mí láti lọ o, ṣùgbọ́n mi ò fẹ́ embarrassment o. Mi ní situation tó yẹ pé bóyá máa ẹni ta ti ríra for the past bí ọdún mélòó síra wọn.
Mẹ́ta tẹ̀lé ti fa wàhálà, tẹ̀ ti ẹ ti fà kájà.
adẹ̀ tí nǹkan ta Èmi gan ò lérò pé bóyá bí nǹkan kan wà tó lè tiẹ̀ tó wá.
Bọ̀ ọkàn yín wọ́n tún fà pé kẹ́ ẹ ṣáà lọ kí wọn.
So mo wá ń sọ fẹ́ nìyẹn, mo ní tí mo bá lọ, mi dẹ̀ ní fẹ́ kí n dẹ̀ wá lọ kábàámọ̀ pé kí ni mo ṣe nǹkan tí mo ṣe yìí fún. So ẹni yẹn kàn encourage mi ni pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ẹni yẹn ní lọ.
Ṣèbá àti sọ fún yín tẹ́lẹ̀ pé tàbá dé bẹ̀, ẹ gbọ́dọ̀ lọ kí wọn. Ẹ gbọ́ tiwa.
Ẹ tèmi yé mi, tèmi yé mi. So God so good, Bí mo dẹ̀ ṣe, bóyá àwọn náà ti wá gbọ́ tẹ́lẹ̀ pé mo wà lágbo, mi ò lè sọ o. So bí mo dẹ̀ ṣe dọ̀hún, èmi kàn mo ṣe dé ọ̀dọ̀ wọn, àwọn kàn wọ́n fi fóònù ṣeré lọ́wọ́ ni. Mo kàn ti ọ̀dọ̀ wọn báyìí, mo kàn fọwọ́ ra wọn ní ẹ̀yìn báyìí ni.
Ṣé bẹ́ẹ̀ ṣe nìyẹn?
Ọlọ́run, ah, mo ṣe fọwọ́ ra wọn lẹ́yìn báyìí ni. So àwọn kàn gbójú sókè yẹn pé ẹ̀bùn kí ẹ̀ máa wò pé ta lélẹ́yìí bọ́ ṣe rí báyìí fà á ṣe bíi pé bóyá Ọlọ́run mọ̀ mọ̀.
Kò jọ pé jà wà rárá.
Ọjọ́ Ọlọ́run bá.
Anybody ò pé ẹ̀yin méjèèjì jókòó báyìí?
No, anybody ò pè wá. Àwọn èèyàn ti bá wa sọ lọ́tún lọ́sùn, wọ́n ti pè mí náà. Mo ti sọ pé ẹ wò, mo ti torí ẹ̀ bá ẹlòmíì ìjà pé láyé a lè torí ẹ̀ ká má sọ̀rọ̀ mọ́ tí wọ́n bá tún bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀.
So kì í ṣe pé ẹ débẹ̀ ẹ wá lọ kí wọn pé Alájí ẹ lọ ń fọwọ́ ra wọn lẹ́yìn.
Nǹkan tí mo ṣe nìyẹn kí kò sí.
Lẹ́yìn tẹ́ ẹ sọ̀rọ̀ tipẹ́tipẹ́.
Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run.
Kí làwọn, báwo làwọn ṣe wá respond?
Mo dẹ̀ ṣe dé tí wọ́n gbójú sókè báyìí, mo ní, ah, ìlú. So ọkàn mi náà ṣe gbogbo, torí ọkàn méjì mo bá lọ pé kí ló lè ṣẹlẹ̀. So ọkàn kejì ni pé ṣé dáadáa máa tì díẹ̀ yọ bọ̀. Inú mi dùn pé Ọlọ́run gba gbogbo ògo níjọ́ yẹn. So bọ́n ṣe rí mi ìfà bíi pé àwọn gan tó pé, ah, ẹni yìí rè. Mo rí ìfẹ́ yẹn lára wọn níjọ́ Ẹ pé wọn ò ṣe nǹkan, wọn ò hide ẹ̀.
Ó hàn jáde.
Wọ́n show mi ní love yẹn níjọ́ yẹn pé, ah, ọmọkùnrin yìí rè. So wọ́n ṣe dìde tí wọ́n embrace mi, tí wọ́n hug mi, tí wọ́n ṣe gbogbo ẹ̀. So in fact, omi fẹ́ lè máa bọ́ lójú àwa méjèèjì ní ọjọ́ yẹn. Ẹ mọ̀, ní tilẹ̀ ń tọ́lọ́hún, ó tó time kan tẹ́mi gan wò pé, ah, ẹ̀bùn yìí dẹ̀ wà lára o, kò dẹ̀ síbi tí mo fẹ́ lò tó.
Ṣé lọ́jọ́ yẹn náà àbí later?
Later. So bọ̀ tó bá tún yá, ẹ̀mí akàn tó wá tún ọkàn mi á tún lé kókókó ní pé Ẹ bá pé, ah, ọ̀rọ̀ yẹn ti kọjá pé ṣé a lè parí ìjà pẹ̀lẹ́ nìyí mọ́.
Torí ọ̀rọ̀ tẹ́ ti sọ tẹ́lẹ̀ ni pé. But àwọn ti.
Ẹ bọ̀ ìjọ yẹn, wọn ò tiẹ̀ ṣọ́pà bí nǹkan kan tiẹ̀ ṣẹlẹ̀ láàrin.
Báwo lẹ ṣe lọ gbà? Ṣe bá lé ọjọ́ yẹn lẹ gbà lù tí wọ́n fi wò báyìí pé ah?
Bẹ́ẹ̀ ni.
Kí báwo lẹ ṣe? Ṣé ẹnìkan ló pè yín kí wọ́n gbà lù ni? Àbí yẹn ló pè yín pé wàá gbà mí?
No, after tá a kíra tán. So èmi lọ jókòó, wọ́n kàn bí mi pé ṣé mo sì wà nígbà àmọ́ ni mo wà rán. Èmi padà, mo lọ jókòó sí ọ̀dọ̀ àwọn tó invite mi yẹn. So later, àwọn èèyàn wá ń bá mi ṣẹ̀fẹ̀ pé ẹ òun ni ẹ sá ti kíra, ẹ sá ti ṣe gbẹ́, ẹ ti ṣàwo nǹkan kan, ẹ àwọn fẹ́ gbọ́wọ́ yín o. Asá ń ṣẹ̀fẹ̀ àtàwọn yẹn pé, "Ah, ẹ wá ń bí, ẹ invite mi ságbo pé kí n wá fún party ni, ẹ invite mi wá pé kí n wá lùlù." So orí ọ̀rọ̀ yẹn la sáà fi ń ṣe bí ẹ̀fẹ̀ pé, ah. So later làwọn yẹn wá asá ń ṣẹ̀fẹ̀ yẹn, wọ́n sà tún fi mí ṣẹ̀fẹ̀ pé, ah, agídí yìí pọ̀, ẹ kíní kan ó ń sọ̀rọ̀, asá ń sọ̀rọ̀ ẹ̀ bí ẹ̀fẹ̀. So later wọ́n á ní à àwọn dẹ̀ fẹ́ lọ jó o, ṣé bó tẹ̀ jẹ́ 5 minutes yẹ ní ṣe fàájì fáwọn ni. So àtúnfìyẹn ṣàwàdà bí ìṣẹ́jú bíi 2. Later mo lè rí pé àwọn èèyàn dìde lóòótọ́. So wọ́n ṣe wá dìde, wọ́n wá ní ó dáa kí n ká lọ, kí kájọ máa lọ sí ojú àgbo ẹ̀mọ́ alókè kan máa rí kan máa lọ pé màá bá wọn níwájú. So àwọn gan ò mọ èrò ọkàn mi, wọn ò mọ nǹkan tí mo fẹ́. So bọ́n ṣe wá lọ yẹn, èmi kàn gba ẹ̀yìn báyìí, mo sì lọ bá lọ sí area bíi àwọn tó ń play gángan yẹn wà nìyẹn. So mo ṣe dẹ́yìn, àwọn èèyàn náà ti fọkàn sí pé bóyá ni màá fi dìde níbi tí mo jókòó sí yẹn. So bí èmi kàn ṣe dọ́dọ̀ ọmọkùnrin tó ń lùlù yẹn, ìyẹn náà, àwọn náà, ẹni yẹn náà mọ̀gbà tí mo dẹ́yìn òun. So mo kàn dẹ́yìn, mo kàn fàánù yẹn láti èjìkẹ́ báyìí ni. Ìyẹn wẹ̀yìn pé àtàlẹ́ nìyẹn. So bẹ́ẹ̀ ni yẹn dẹ̀ ṣe rí mi tilẹ̀ ń tọ́lọ́run, bó ṣe ká ọwọ́ méjèèjì sókè ni, bó ṣe gbé nìyẹn fún bọ̀. Aláàjì ò mọ̀. So later, Kéésì ló wá wo Ibi tí mo pé, ah, ó dà ń pọ́wọ́lù yìí yàtọ̀ bákan.
ibi tẹ́ wà.
So ní Kéésì fi sọ sí wọn létí pé, ah, Aláàjì Bọ̀dá Kúnlé ti gbàlù o. So So Bọ̀dá Kúnlé ti gbàlù yẹn, bọ́n ṣe wo bẹ̀rẹ̀ ni pé náà mo fi ní sẹ́rí, kò sí nǹkan tí mo kàn rí ń bẹ̀ tí mo lè sọ ju pé gbogbo nǹkan lé ayé yìí, Àwa méjèèjì náà ni ọ̀rọ̀ yẹn bá wí.
Aláàjì kan pariwo.
Normally, disagree to agree, òun lọ̀rọ̀ ilé ayé yìí. Méjèèjì náà, àwa méjèèjì náà lọ̀rọ̀ yẹn bá wí. So débi pé ń gbà míì, ọ̀rẹ́ àtọ̀rẹ́ tàbí bàbá àtọmọ tí wọn ò bá tí ìjà, kò ṣe pé jà pé kíní kan tí èèyàn ò bá tí dàrú, kéèyàn nǹkan yẹn ò ní tò. So ọjọ́ yẹn, mo fẹ́ ní ọjọ́ tínú mi dùn jù láyé àti lọ́run, torí mi gan wò pé ọ̀rọ̀ yìí ti kọjá, ó ti kọjá bí ó lọ fà gan o, tó fi di pé gbogbo àgbáyé ló ń gbé lọ́tún, gbé lọ́sì kọ̀ọ̀kan tá a ti sọ oríṣiríṣi ọ̀rọ̀. So èmi náà ti bínú nǹkan nǹkan pọ̀. Mo ṣàdúpẹ́ pé àwọn lo ọgbọ́n àgbà níwọ̀nba ní eléyìí tí wọ́n fi jù mí lọ lọ́jọ́ orí yẹn. So diplomacy yẹn, mo dúpẹ́ pé wọ́n lò pẹ̀lú mi. Kò ṣe pé bẹ́ẹ̀ mi ṣe ìfaraya tó, àwọn ò bá mi gbé, torí bóyá àwọn ń rò lọ́kàn pé àwọn sì ní ìdí ọmọ yìí. But later lèmi náà wò pé kò sí ohun tí mo fẹ́ ṣe. Ìsìlábí pé ó dàbí kọ́lọ́hún ti kọ̀yàn pọ̀ látọ̀run ni, káwá dé kó jẹ́ pé àkàndélé ayé àpàdé.
Àpàdé.
So náà mo fi ní disagree to agree. Òun lọ ní ọ̀rọ̀ tó máa ń ṣẹ̀ṣẹ̀ ń jà. Ìjà ọlọ́dún 8 ti ṣẹlẹ̀, ìjà ọdún 8 láti yá 2008, a parí ìkan ní 2010, no, 2008, a parí ẹ̀ ní 2016. So láàrin 2016 tá a parí ẹ̀ yẹn, àwọn pẹ́pẹ́ kankan náà tún wáyé. So after yẹn, kó tó wá di pé ọlọ́dún 3 eléyìí
Ó wá wáyé ọdún 3 ilé ló wá le jù.
Ìyẹn ló le jù.
Ó ti bọ́ sáyé social media.
Ẹ̀hẹ́n. So but èmi náà fẹ́ ní ìjọ yẹn, mo wá rí i pé ah, ẹni ìfẹ́ràn mi, ẹni ìfẹ́ràn mi o, ó fẹ́ràn mi. Mo dẹ̀ rí i pé ìgbà míì wà, ó lè wù ọkàn ṣe nǹkan fún yàn bọ̀, térò bá pọ̀ jù lórí èèyàn, ó lè wù ẹni yẹn láti ṣe nǹkan fún yàn, kó jẹ́ pé àwọn èrò yẹn tí wọ́n bá ti ní lọ́kàn báyìí, nǹkan míì àtún wá tó máa divert attention ènìyàn sí ibòmíì tí ò ní jẹ́ kí wọ́n rántí ẹni yẹn mọ́. Bọ̀ mo rò páwọn náà rò pé ah, ẹni yìí dẹ̀ gbìyànjú, ó gbìyànjú bọ̀. Ọjọ́ yẹn, mo fẹ́ ní ọ̀rọ̀ èmi pẹ̀lú wọn, òun ló fẹ́ party yẹn lójú. Party yẹn Kò bá má ariwo yẹn ò lè tó bí bó ṣe yẹ kó tó.
Party yẹn rìn gan.
Ariwo yẹn tó bá yẹ pé ọ̀rọ̀ yẹn ò ṣẹlẹ̀ níjọ́ yẹn, so ariwo yẹn ò lè pọ̀ bíi pé kí ló ṣẹlẹ̀, pé lẹ́ni yìí pé ọ̀rọ̀ pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ mọ́, kó ní kálukú kó máa lọ́nlọ́ ẹ̀, kó wá jẹ́ pé jọ́ yẹn gangan, party ẹni yẹn gangan lọ̀rọ̀ yẹn ti wá parí.
Wọ́n fún yín lówó lọ́jọ́ yẹn àbọ̀ wọ́n fún yín?
Wọ́n fún mi lówó, wọ́n fún mi lówó. ₦1 million ni wọ́n fún mi níjọ́.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ ni mo sọ, even though receipt sì wà lọ́wọ́ mi.
Màá gba cut mi.
Kò sí wàhálà.
Ẹ mọ̀ tí mo ṣe ní màá gba cut. Ní ọjọ́ tí nígbà tí party yẹn kọjá tán, mo ní mo pè yín, mo ní báwọn party ṣe lọ, ẹni lọ dáadáa kí wọ́n tiẹ̀ ní bí kẹ́ send account number, kẹ́ ẹ fẹ́ send ẹ̀. Mo lẹ́ẹ̀ ṣe ní send ẹ̀. Mo ní bàbá ní kẹ́ send account number, wọ́n fẹ́ fún yín lówó. Èèyàn jù yín lọ, ẹ sọ pé ẹ fẹ́ send ẹ̀. Kí ló ṣe yín tẹ̀ wá ń tranga? Wọ́n wá send owó ẹ̀ fún mi lábọ̀ pé 1 million.
Ṣé gbogbo nǹkan tí ó bá lọ ní kémi ó máa sọ
Ẹnu ní level yẹn mo sì gbọ́dọ̀ mọ̀ tó wáyà.
Èmi náà lówó tèmi náà pè á lọ́wọ́ ẹ̀. Ìwọ gan ló tó máa sọ fún mi.
Ẹ nínú ìyá ẹ máa yọ síra wa ní ẹ máa kọ́kọ́ gbà yẹn náà.
Ẹnu òwò kọ́kọ́ fún mi ní tọ̀dọ̀ ẹ̀ náà, tó bá ti fún mi tèmi, á fún ẹ níṣẹ́ àtèmi.
Okay now.
Báyìí ẹ ṣe rí ni.
Alright, so lẹ́yìn yẹn, àwọn èèyàn kan kọ́kọ́ wà divide. Inú àwọn èèyàn dùn wípé ah, ìjà yẹn parí. Àwọn kan sọ pé ṣó yẹ kó lè padà síbẹ̀, but later lára àwọn tó ní ṣó yẹ kó lè padà, ìwọ̀n náà dùn pé ah, ó má dàbí ẹni pé ó máa padà. Then ó tó point kan, ẹ wọ uniform. Àwọn èèyàn ń béèrè question pé kí ló tẹ́ ọkọ yóò wọ uniform.
Èmi ò rò pé big deal kan yẹ kó wà lórí Ṣe bí iṣẹ́ la wá ṣe.
ọ̀rọ̀ uniform.
Ìlú ọwọ́ mi báyìí làlájì fẹ́ gbọ́n.
Aláàjì náà wọ́n mọ̀ pé mi ò ń ṣe olóòórùn, bí mi ò tiẹ̀ bí mi ò wọṣọ. Aláàjì mọ̀ mí from day one pé mi ò ń ṣe olóòórùn èèyàn. Wọ́n mọ̀ mí, irú ẹ̀dá tí mo jẹ́. So ara orí ọ̀fẹ́ Tí mo tún jẹ náà nìyẹn, torí tí mo bá ní ẹ kíní kankan kan kò sára àwọn ló ní iléeṣẹ́ wọn o.
tẹ́ jẹ́ nìyẹn.
Tí wọ́n bá ní dandan sẹ̀ kò wọ aṣọ yẹn, mi ò lára tí mo fẹ́ dá. Tí ò bá ti tẹ́ mi lọ́rùn, kí n máa gbalé mi lọ ni. Ṣùgbọ́n látara àfẹ́ tí wọ́n ní sí mi ni wọ́n fi fojú overlook kíní yẹn. Kò ṣe pé ẹ tí mo bá ní ẹ ó wá lọ́kàn mi, ẹ kí mo fẹ́ máa ṣe gbá, mo fẹ́ máa ṣàwo, tí wọ́n bá ní no, kò sára tí mo fẹ́ dá. Àwọn náà ló fún mi l'opportunity yẹn. So mi inú mi dẹ̀ dùn pé gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn náà, látòrí gbogbo àwọn mánéjà yẹn, inú everybody dùn bí wọ́n ṣe rí mi. Gbogbo wọn ló dẹ̀ ṣe kíni, wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀. So ìgbà tó dẹ̀ di pé ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé àbáṣọ nǹkan nǹkan, so everybody kó má jẹ́ pọ́rọ̀ aṣọ ni ó tún di wàhálà, ẹsẹ̀ ìjà ká ṣe kíni, so ẹja filẹ̀ bẹ́ẹ̀. So bí àárín ẹ̀ ṣe rí yẹn, wọ́n fún mi lórí ọ̀fẹ́ ni.
Now, the last tó ṣẹlẹ̀ ní yàjóyàjó tí mo fi pè yín pé mi ìyàn bẹ́ẹ̀ fẹ́ ṣe o, ẹ gbọ́dọ̀ yọjú. Wọ́n wá single ẹ̀yìn méjì out. Wọ́n ní àwọn ń ṣọlá, àwọn sì fẹ́ pín bí i 15 cars. But wọ́n kọ́kọ́ fún ẹ̀yin àti bàbá Olúpẹ̀rí ní mọ́tò. Ṣé ẹ fọ̀ sí ẹ̀? Báwo lọ̀rọ̀ mọ́tò yẹn ṣe wáyé?
Ẹ ṣé olóòtú. Bọ́rọ̀ mọ́tò ṣe wáyé ni pé, ṣe mọ̀ pé Yorùbá ní gbégún ẹni bá jóore, Orí ayé àtọkùn.
orí ayé àtọkùn.
Aláàjì náà wọ́n láròjinlẹ̀, omi ló pọ̀jọ ká lọ. So àwa la ní bákan. So ṣùgbọ́n wọ́n ní bàbá ń sọ̀rọ̀ ṣìkà láwùjọ, ká tún rojọ́ olóore fáyé pé oore báyìí ní lágbájá ṣe o. So àwọn náà láròjinlẹ̀ ni pé ah, ọmọkùnrin ti ṣe kíni, ó ti serve mi tó, ó ti sìn mí tó, ó dẹ̀ dúró. Torí ọ̀rọ̀ wa dàbí bùbá ṣòkòtò ni, tàbí bíi kéèyàn wọ bàtà. Kò possible kí ẹsẹ̀ méjìlá ní kéèyàn wọ bàtà ẹsẹ̀ kan, kó wọ bàtà ẹsẹ̀ ọ̀tún, kó má sì tòsí mbẹ́. Tẹ́nìyẹn bá bọ́ sí títì, wọ́n á bi ẹnìyẹn pé ah, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n á dàbí pé nǹkan míì ti wọnú ilé ayé ẹnìyẹn pé ẹsẹ̀ kejì dà. So bọ́lọ́hún ṣe bọ́lọ́ mo fẹ́ ní bọ́lọ́hún ṣe kọ àtinú ìyá kan wá níbọ̀, mo fẹ́ lẹ́nìkan náà ló yẹ kó bí àwa méjèèjì yẹn. Torí pé gẹ́gẹ́ bí ìbéèrè, kí má dàbí pé mo tún yà síbòmí, ìbéèrè tẹ́ bí mí yẹn, nǹkan tó fa mọ́tò yìí wá ojú pé gbémi ṣe rò ó, àwọn náà láròjinlẹ̀ pé ah, àwọn ẹni yìí, àwọn ẹni yìí, wọ́n deserve irú nǹkan báyìí. Tí wọn ò bá ṣe é, kò sọlọ́pàá tó fẹ́ mú wọn o. Tí wọn ò bá ṣe é, kò sọlọ́pàá tó fẹ́ mú wọn. Ṣùgbọ́n mo rò pé wọ́n láròjinlẹ̀ gan pé ah, báwọn ẹni yìí gan ò bá sọ̀rọ̀, ó tó kí n ṣe nǹkan báyìí.